Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn, aláyọ̀ láti rí i pé a tún dé bá yín bẹ́yìn náà ti ń rí wa. A mú àkọ́tún ètò yìí tọ̀ yín wá nítorí pé olùṣọ́ àgùntàn Kúmúyì tún ti múra sílẹ̀ láti mú ọ̀tọ̀ọ̀tọ̀ ìbùkún tọ̀ ìwọ àti èmi wá lónìí. Mo sì gba Ọlọ́run gbọ́ pé bó ti ń tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ọba ọ̀run á bùkún fún ọ.
Àmín.
Ẹ ṣeun.
Ẹ gbọ́ yìí, a wà ní ibùdókọ̀ níjọ́ kan. Mo fẹ́ rin ìrìn àjò lọ sí ìlú tó jìnnà, àmọ́ ọkọ̀ kù bí èrò márùn-ún kí ó kún. Mo wá farapamọ́ síbì kan láti gbàtẹ́gùn. Aṣọ ibi iṣẹ́ elétò ìròyìn mo wọ̀. Làwọn tọkọtaya kan bá ń kọjá. Wọ́n tẹjú mọ́ mi, wọ́n rẹ́rìn-ín, èmi náà rẹ́rìn-ín sí wọn. Wọ́n béèrè ìlú tí mò ń lọ, mo sọ fún wọn. Wọ́n ní ìlú yìí gan-an làwọn náà ń lọ. Wọ́n ní kí n bá àwọn rìn nínú ọkọ̀ tiwọn tí ó jẹ́ aládàáni. Ṣùgbọ́n ẹ mọ̀, oríṣiríṣi ìrírí tí èèyàn ń rí tó ti ṣẹlẹ̀ nínú ayé, eléyìí ò gbà mí láyè gẹ́gẹ́ bí oníròyìn láti pinnu láti tẹ̀lé wọn. Mo dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n ṣeun o, wọ́n bá tẹ̀síwájú. Kàyéfì ló jẹ́ nígbà tí mo dé ìdíkọ̀, dírẹ́bà bá júwe àyè pàtàkì tó gba èèyàn méjì fún mi. Ó ní àwọn tọkọtaya kan tí wọ́n kọjá láìpẹ́ yìí ti sanwó ọkọ̀ yín, ẹ jókòó, ẹni iyì. Mo wo ara mi, ìrìn mi yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Gbogbo ènìyàn wá dojú bò mí, mo wá dàbí ẹni àpèsìn. Lọ́gán ni mo bá tají. Àbẹ́ ń fi mí ṣe yẹ̀yẹ́. Bí ìran ojú àlá yìí, lọ́pọ̀ ìgbà ìlérí tí ènìyàn bá ṣe máa ń wá sí ìmúṣẹ. Kí la wá fẹ́ sọ ti ọ̀rọ̀ Ọlọ́run sí? Òtítọ́ ni ọ̀rọ̀ rẹ̀ nígbà gbogbo, ó gbọ́dọ̀ wá sí ìmúṣẹ.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run ní ìmọ̀lára ìlera wa. Ó mọ̀ pé àwa nílò olùwòsàn àti ìlera pípé. Ó sì ń tẹ́tí sí ẹ̀bẹ̀ àdúrà wa nígbà gbogbo. Ọlọ́run ń wọlẹ̀, ó sì ń wo ìrẹ̀lẹ̀ wa, ó ń wo ìgbàgbọ́ wa àti ọ̀nà tí a ń gbà láti gbàdúrà sí. Bó bá ké pè é lónìí, yóò dáhùn, yóò gbọ́ gbogbo àdúrà rẹ, yóò yanjú gbogbo ìṣòro rẹ bí o ti ń ké pè é lónìí.
Tímótì kìíní orí 1 ẹsẹ̀ 14. Tímótì kìíní orí 1 ẹsẹ̀ 14. Oore ọ̀fẹ́ Olúwa wa pọ̀ rékọjá rékọjá. Oore ọ̀fẹ́ Olúwa wa sì pọ̀ rékọjá. Kéde lè túmọ̀ sí báyìí? Ọ̀rọ̀ méjì ni. Oore ọ̀fẹ́ wà, ìdájọ́ sì wà. Ìdájọ́ ni ó ń fún ọ ní tó lẹ́tọ̀ọ́ sí. Ó ti jalè, ìjìyà wà, ìdájọ́ nìyẹn. Ó jẹ́ ọ̀lẹ, nítorí ìdí ẹ̀ kò sí ìlọsíwájú, ìdájọ́ nìyẹn. Ó gbìn nǹkan kan tí ò dára, èso irúgbìn búburú tó gbìn yẹn wá jáde, eléyìí ní ìdájọ́ tó lẹ́tọ̀ọ́ sí nìyẹn. Ó ti pa ayé rẹ lára. Olúwa wa sọ wípé n tó ṣe ní ó mú kó o kórè kan yẹn. Ṣùgbọ́n ọkùnrin yìí sọ wípé tó bá jẹ́ pé tí mo lẹ́tọ̀ọ́ sí lọ́lọ́run bá fi ṣèdájọ́ mi, n tí mo fúrúgbìn tó bá pé ni mo bá kórè, ǹgbà tí wà láàyè lónìí. Ó wá sọ pé ṣùgbọ́n oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́. Ìdájọ́ ń fún ọ ní tó lẹ́tọ̀ọ́ sí, ṣùgbọ́n oore ọ̀fẹ́ ó fún ọ ní ojú rere tó lẹ́tọ̀ọ́ sí, ojú rere nínú ayé rẹ, ojú rere nínú ọkàn rẹ, ojú rere ní ọjọ́ iwájú rẹ, ojú rere. Ó sì jẹ́ ojú rere tó lẹ́tọ̀ọ́ sí. Ó ní oore ọ̀fẹ́ Olúwa wa sì pọ̀, oore ọ̀fẹ́ Olúwa wa ó sì pọ̀ rékọjá, ó pọ̀ rékọjá. Ìyẹn ni wípé ìdáríjì Olúwa yóò ga ju ẹ̀ṣẹ̀ rẹ lọ. Òmìnira látọ̀dọ̀ Olúwa yóò ga ju ìdè rẹ lọ. Ohun gbogbo rere tí Olúwa máa mú jáde nínú ayé rẹ. O jẹ́ ọ̀dọ́, o jẹ́ àgùnbánirọ̀, oore ọ̀fẹ́. O ti jáde ilé ìwé, oore ọ̀fẹ́. O jẹ́ àgùnbánirọ̀, oore ọ̀fẹ́. O nílò oore ọ̀fẹ́ yìí kí o bá lè ré kọjá ní tó rò pé o jẹ́, kó o lè ṣe kọjá ohun tí o lérò wípé o lè ṣe nínú ìdáná agbára ara rẹ. Oore ọ̀fẹ́ Olúwa wá sí pọ̀ ré kọjá pẹ̀lú ìgbàgbọ́ àti ìfẹ́ tí ń bẹ nínú Kristi Jésù. Ní ẹsẹ̀ 15 wá sọ fún wa, ó ní òtítọ́ ni ọ̀rọ̀ náà, ó sì yẹ fún ìtẹ́wọ́gbà pé Kristi Jésù wá sí ayé láti gba ẹlẹ́ṣẹ̀ là, nínú àwọn ẹni tí èmi jẹ́ pàtàkì. Ó sọ wípé n ò lérò pé mo lè ní ìyípadà ọkàn tẹ́lẹ̀, nínú ẹni tí èmi jẹ́ pàtàkì. Ó ní kó gbogbo àwọn ẹlẹ́ṣẹ̀ jọ papọ̀, kó wò wọ́n ní kọ̀ọ̀kan, wo gbogbo ẹ̀ṣẹ̀ tí wọ́n ti dá, Nígbà tí ó bá kan ẹ̀ṣẹ̀ tiẹ̀, ó ní ẹ̀ṣẹ̀ òun ga ju gbogbo ti àwọn tó kù lọ. Ẹnikẹ́ni tó sì kò jẹ́, ibikíbi tó wù kó ti máa bọ̀, ohunkóhun tó wù kó ti ṣe látẹ̀yìnwá, bó ṣe wo àná, tó wo ọ̀sẹ̀ tó kọjá, tó wo ọdún tó kọjá, tó wo àwọn ọdún ayé rẹ tó ti ré kọjá, ó wí pé a olubi èèyàn ni mí, tèmi gan bá jẹ́ Ọlọ́run ìní gba èèyàn bí irú mi yìí là. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé ó kì í ṣe Ọlọ́run. Oore ọ̀fẹ́ Ọlọ́run ó ń bọ̀ wá sínú ayé rẹ. Àwọn ènìyàn tí wọ́n sì lérò pé àwọn ò lè nígbàlà lónìí, Olúwa wá láti gbà yín là. Ó wá láti wá fi oore ọ̀fẹ́ Ọlọ́run sẹ́bùrú ọ̀nà ayé rẹ pẹ̀lú oore àtọ̀run wá. Ó ń bọ̀ wá sínú ayé rẹ lónìí lórúkọ Jésù. Èrèdí tó fi sọ wípé òtítọ́ ni ọ̀rọ̀ náà, ó sì yẹ fún ìtẹ́wọ́gbà. Ó wípé eléyìí yẹ kí ìwọ kó tẹ́wọ́ gbà á, kó tẹ́wọ́ gbà á wípé oore ọ̀fẹ́ yìí wà fún, ó sì wà fún èmi náà. Oore ọ̀fẹ́ yẹn sì wà fún ìwọ, ó sì wà fún ẹlòmíràn náà. Oore ọ̀fẹ́ yìí tó fún Paul Apostoli yóò fún wọn náà lónìí. Oore ọ̀fẹ́ kan náà tó ti fi fún mi yóò fún wọn náà lónìí, nítorí wípé gbogbo rẹ̀ nípa oore ọ̀fẹ́ ni. Wò ó, bí Olúwa bá o mọ Paul, ṣùgbọ́n o mọ̀ mí. So mọ Paul? So ti bá Paul pàdé tẹ́lẹ̀ rí? So mọ̀ mí? Ohun tó ti ṣe fún mi yóò ṣe jù bẹ́ẹ̀ lọ fún ọ. Olúwa ó ṣẹ́bùrú ọ̀nà mi ní ọjọ́ kan ní pàtó. Nígbà tó Olúwa dé ṣẹ́bùrú ọ̀nà mi, òye ò kọ́kọ́ yé mi nǹkan tí yóò ṣẹlẹ̀, ṣùgbọ́n ìṣẹ́bùrú ọ̀nà yìí òun ni ó ti mú mi wà níbi tí mo wà lónìí. Mo sì rí ọ tí wàá ga jù mí lọ. Mo rí i pé ò ń lọ sí ibi tó ga ju ibi tí mo ti lọ. Mo rí ọ pé ò ń ṣe àṣeyọrí ju àṣeyọrí mi lọ. Mo yóò sì rí bẹ́ẹ̀ nínú ayé rẹ lórúkọ Jésù. Oore ọ̀fẹ́ ní oore ọ̀fẹ́ nípa tèmi, oore ọ̀fẹ́ nípa rẹ, oore ọ̀fẹ́ nípa gbogbo èèyàn, nípa tiẹ̀ náà nísinsìnyí oore ọ̀fẹ́ ni. Ẹ wo ẹsẹ̀ 16, 16. Ó ní ṣùgbọ́n nítorí èyí ni mo ṣe rí àánú gbà. Nítorí ìdí èyí ni mo ṣe rí àánú gbà. Nítorí ìdí yìí, nítorí ète yìí ni mo ṣe rí àánú gbà pé lára mi bí olórí ni kí Jésù Kristi fi gbogbo ìpamọ́ra rẹ̀ hàn bí àpẹẹrẹ fún wọn, bí àpẹẹrẹ fún gbogbo ènìyàn, fún àpẹẹrẹ fún ẹlòmíràn, àwọn tí yóò gbà gbọ́ sí ìyè àìnípẹ̀kun ní ìgbà ìkẹyìn. Ohun tí àpòstélì ń sọ ni wípé gẹ́gẹ́ bí Olúwa ṣe ṣàánú fún mi, yóò dàbí àpẹẹrẹ, yóò sì ṣe àánú kan náà fún ìwọ náà. Olúwa bó ṣe mú ìgbàlà tọ̀ mí wá yóò dàbí àpẹẹrẹ, yóò fún ìwọ náà ní ìgbàlà yìí. Bí Olúwa ṣe yí mi padà tí ó wá mú kí n gòkè lọ sí ibi tó ga, gbogbo rẹ̀ nípa oore ọ̀fẹ́ kí sí nípa ẹ̀tọ́, yóò ṣe nǹkan náà fún ìwọ náà. Òní yìí ní ọjọ́ rẹ, yóò mú ẹni tó dàbí ẹni pé kò já mọ́ nǹkan kan yẹn yóò wá di ẹni tó nípa bí o ṣe ń yí padà sí ọ̀dọ̀ rẹ̀ ní orúkọ Jésù. Bàbá, ní orúkọ Jésù, mo dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo ènìyàn, ọkùnrin, obìnrin, ọ̀dọ́kùnrin, ọ̀dọ́mọbìnrin, ọ̀dọ́ àti àgbà. Mo gbàdúrà, mo béèrè wípé kí ẹ ṣẹ́bùrú ìgbé ayé wọn pẹ̀lú oore ọ̀fẹ́ yín àní nísinsìnyí ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé iṣẹ́ ìyanu àtojú rere tí wọn ò lẹ́tọ̀ọ́ sí yóò tọ̀ wọ́n wá. Olúwa, mo gbàdúrà pé ìdáríjì yóò tọ̀ olúkúlùkù wá. Ẹ ṣe ìlérí wípé ẹ ó pa gbogbo ìrántí ẹ̀ṣẹ̀ wọn rẹ́. Olúwa, mo gbàdúrà pé nínú ayé wọn, nínú ọpọlọ wọn, nínú ọkàn wọn, ẹ pa gbogbo ìrékọjá àti ẹ̀ṣẹ̀ wọn rẹ́ lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ìṣeun yín yóò tọ̀ olúkúlùkù wá. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé ẹ ti fọwọ́ kàn wọ́n, ẹ ti yí wọn padà, ẹ ti sọ wọ́n dọ̀tun, àti pé láti wákàtí yìí lọ, ohun gbogbo kò ní rí bákan náà fún wọn mọ́ nínú ayé wọn lórúkọ Jésù. Olúwa, mo dúpẹ́ nítorí ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Mo bá ẹ yọ̀. Ìṣẹ̀bùrú pẹ̀lú iṣẹ́ ìyanu, ìṣẹ̀bùrú pẹ̀lú ìwòsàn, ohunkóhun tó bá jẹ́ àìní rẹ, Olúwa yóò dá ìsàn yẹn dúró báyìí. Ó fọ́jú bí tàbí ó ríran dáadáa, Olúwa yóò fún ọ ní ìríran tó mọ́kànlẹ̀ kedere. Ọ̀yàrọ̀ egungun tó ṣẹ́, Olúwa Yóò fọwọ́ kàn báyìí. Nínú àgọ́ ara rẹ ó jẹ́ aláìlera, Olúwa yóò fún ọ lókun, ìmúláradá. Níbo ló wà? Wàá nawọ́ yẹn sókè, wàá gbé ọwọ́ kejì lé ibikíbi tó o bá ti ní àìsàn. Jẹ́ kí òye kó yí ọ. Gbogbo àwọn tí mo kà fún yín, Olúwa ṣẹ́bùrú ọ̀nà wọn, wọn tiẹ̀ retí. Ẹni tó ṣàìsàn ọdún 38 yẹn, ọdún 38 tó kàn dùbúlẹ̀ síbẹ̀, Ọlọ́run bá pàdé. Òun kọ́ ni ẹni tó ń sunkún, tó ń kígbe, tó ń mí gbọ́nra jìgìjìgì. Olúwa yóò ṣe kankan náà fún wọn náà, kì í sí nípa ẹ̀tọ́, ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́. Ojú rere tó lẹ́tọ̀ọ́ sí ìwòsàn, ìdáǹdè, iṣẹ́ ìyanu nínú ayé rẹ lónìí lórúkọ Jésù. Lẹ́yìn àmì tó bá kẹ́yìn, yí ara rẹ wò, wàá rí pé ìṣòro yẹn ò sí nínú ayé rẹ mọ́. Ọlọ́run yóò fi ẹ̀rí sí ẹnu rẹ. Na ọwọ́ yẹn sókè. Bàbá, atọ̀yìn wá, ẹ jẹ́ Ọlọ́run onífẹ̀ẹ́, Ọlọ́run aláàánú, Ọlọ́run alágbára, Ọlọ́run tí kò lè kùnà, Ọlọ́run tó fẹ́ràn gbogbo àwọn èèyàn, gbogbo àwọn ọmọ rẹ̀, olúkúlùkù tí ó ẹ dá. Mò ń béèrè lónìí, Olúwa, wípé kí ẹ fi ọwọ́ kan ẹnì kọ̀ọ̀kan láì yọ ẹnikẹ́ni sílẹ̀ lórúkọ Jésù. Mo gbàdúrà, bóyá àìsàn yẹn jẹ́ èyí tó kéré tàbó tóbi, bóyá ó jẹ́ kó jẹ́ ògbóògùn tàbó jẹ́ èyí tó ṣe é wòsàn léwòsàn, mo gbàdúrà pé lónìí níwájú yín agbára wà níbẹ̀, agbára tó ń farahàn, ìfarahàn agbára ìwòsàn, ìfarahàn agbára ìdẹ́ǹdè. Olúwa, ẹ ṣe nínú ayé ẹnìkọ̀ọ̀kan lónìí lórúkọ Jésù. Mo gbàdúrà, Olúwa, wípé ẹ jẹ́ kí ayọ̀ ìwòsàn kó wà, ayọ̀ iṣẹ́ ìyanu kí ó wà, ayọ̀ ìdáǹdè kó wà fún gbogbo ẹnìkọ̀ọ̀kan ní pàtó lórúkọ Jésù. Ohunkóhun tó bá yẹ láti tún ṣe, Olúwa, ẹ tún wọn ṣe. Ohunkóhun tó bá yẹ láti gbà padà, Olúwa, ẹ fọwọ́ kàn wọ́n kẹ́ wọ́n gbà padà. Ohunkóhun tó ń fa ìrora, ẹ mú ìrora náà kúrò. Bóyá àìsàn yẹn ní orúkọ báyìí tàbí orúkọ kórúkọ tó kò mọ̀ jẹ́, èyí tó ti wà níbẹ̀ tipẹ́tipẹ́ tàbí tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, Olúwa, mo gbàdúrà nísìnyí kẹ́ ẹ fọwọ́ kàn wọ́n, kẹ́ ẹ wo gbogbo wọn sàn lórúkọ Jésù. Fún gbogbo ènìyàn, fún olúkúlùkù, Olúwa, ẹ fi ìdí iṣẹ́ ìyanu náà mọ́lẹ̀, ẹ fi ìdí ìwòsàn náà mọ́lẹ̀. Olúwa, mo dúpẹ́ nítorí ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Àmín. Olúwa ti ṣe. Àmín. O ti gba iṣẹ́ ìyanu rẹ. Àmín. Nǹkan ò ní rí bákan náà fún ẹ mọ́. Yí ara rẹ wò, wàá rí pé iṣẹ́ ìyanu rẹ ti wà níbẹ̀.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn wípé Ọlọ́run ti bùkún fún yín bí ó ṣe bùkún àwa náà. Àwa ń rọ̀ yín wípé ẹ má dúró, ẹ forítì láti tẹ̀lé Kristi títí dé òpin. Ẹ darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́, kẹ́ sì jẹ́ kí dídé ọ̀run jẹ́ àkọlé kan yín. Ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn tún ń bọ̀ lọ́nà. Ẹ darapọ̀ mọ́ wa. Àgbọ̀n ọ̀gbẹ ìbùkún ni Ọlọ́run ti pèsè sílẹ̀ fún gbogbo olùkópa. Ẹ ṣeun púpọ̀.